Kí gbogbo àwọn ọmọ Yorùbá ní tilé toko, mo kí wa wípé a kú dédé àsìkò yìí o. Ẹ̀yin ọmọ aládé, Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Fídíò kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wo. Mi ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí. Nǹkan tẹ́ ẹ bá wá rí nínú fídíò yẹn náà, mo fẹ́ kẹ́ ẹ fi sí abẹ́ comment section. Ẹ wo fídíò yìí.
Ṣùgbọ́n ọ̀rọ̀ olóyè náà tún wá kó gbogbo ọ̀rọ̀ tí a fẹ́ sọ lénìí yìí náà, ó kó pọ̀. Ẹ bá mi hashtag àwọn ọba wa tó wà ní ilẹ̀ Yorùbá. Ìyìn wá láti wá bẹ́ ẹnikẹ́ni jà, ìyìn wá láti wá bú ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé Ìmọ́lẹ̀ Yorùbá, àwa ò á sí láti tàbùkù orí adé kankan, ṣùgbọ́n tí a bá rí òdodo, à á sọ fún orí adé wípé sà, ẹ̀yin orí adé wa, láwọn àárín báyìí, ẹ má bínú sá o. Nítòótọ́ ẹnu ọmọ kò gba ìyá pàdé mọ́ o, ṣùgbọ́n láwọn ààyè kan, ẹ̀yin bàbá wa, láàárín yìí ó kù díẹ̀ káàtó, torí wípé ẹ̀yin náà lẹ́pà lówe fún wa wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n, òun la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Ìdí nìyẹn ló fi jẹ́ wípé àwa ọmọdé náà tí a wà ní ilẹ̀ Yorùbá, tí a bá róhun tí ò bá tọ́, aláǹfààní àtòrí ọ̀fẹ́ láti sọ wípé ẹ̀yin bàbá wa, ẹ bá wa gbìyànjú láti ṣe báyìí, láti ṣe báyìí, láti ṣe báyìí. Mo kí wa káalẹ́ níbikíbi tí bá ti láǹfààní àtọ̀fẹ́ tí bá ti ń gbọ́ mi lórí ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá lẹ́ẹ̀kan sí. Èmi ọmọ yín náà ni Èjìrẹ́ Òrìlàkí ọ̀kan ni mo pè jù lọ́wọ́ létọ̀ mi. Ẹ máa bá mi pín ètò, ẹ bá mi pín ètò. Ẹ̀yin tí ẹ bá láǹfààní àtọ̀fẹ́ tí ẹ bá ṣe ń join wa fúngbà àkọ́kọ́, ẹ jọ̀ọ́ ẹ bá wa follow page wa, ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá, ìkànnì tó dúró fún ìjàngbara ti Yorùbá Nation, ìkànnì tó dúró fún àwa tí a jẹ́ ògidì ọmọ ọkọ ilẹ̀ Oòduà tá à ń jìjàngbara ní tòótọ́, tọkàntọkàn tàwa tẹ̀mí sí gbogbo nǹkan tó wà ló fi jẹ́ wípé èmi Táíwò Ìmọ́lẹ̀ Yorùbá, àkàndá Elédùmarè tó ṣe bá bínú gbà kankan, èmi ò lè dẹ̀yìn nínú ohun tí a gbé lọ́wọ́. Mi lè ṣe kí ni? Mi lè dẹ̀yìn nínú ohun tí a gbé lọ́wọ́. Mọ́ bọ̀, mo fẹ́ sáré share fídíò yìí. Ẹ bá mi hashtag bàbá mi Olúbàdàn, ẹ bá mi hashtag bàbá mi Olúbàdàn. Ẹ wọ́n ní tí eégún ẹni tó bá jóore, orí á yá atọ́kùn. Tí a bá ń pariwo, tí a bá ń sọ wípé àwọn nǹkan báyìí ń lọ ní ilẹ̀ Yorùbá tínú wa ò dùn sí, tí a bá ń pe àwọn bàbá ṣàkíyèsí, tí a bá tún wá ń rí nínú wọn tí wọ́n láǹfààní àtòrí ọ̀fẹ́ láti ṣe àwọn nǹkan kan, ó yẹ ká láǹfààní àtòrí ọ̀fẹ́ láti yìn wọ́n o. Ẹ jẹ́ ká yìn wọ́n, torí tí àwọn ọba wa tó bá ṣe ohun tí ò bá da, ẹ má bínú wípé mi ìpakàn pọ̀, mo fẹ́ share fídíò yìí ni. Mo ń bọ̀. Tí bá share tán nísìnyí, á láǹfààní àtòrí ọ̀fẹ́ àti bẹ̀rẹ̀ dáadáa. Bí ẹ bá ṣe ń wọlé, ẹ má bá mi share ẹ jọ̀ọ́. Mo kí gbogbo ẹni tí ẹ wà lórí ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá, ẹ má bá wa share bá bá ṣe ń wọlé, ẹ má bá wa share rẹ̀. Wọ́n ní tí eégún ẹni tó bá jóore, orí á yá atọ́kùn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ohun tí a gbé lọ́wọ́ tí à ń sọ látijọ́ yìí náà ni wípé àwọn kan bẹ ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ oyè ní ilẹ̀ Yorùbá tí oyè yẹn tí ò dẹ̀ tọ́ sí wọn. Gẹ́gẹ́ bí ariwo tá à ń pa wípé àwọn kan bẹ tó jẹ́ pé wọn ò kì í ṣe ògidì ọmọ ọkọ ilẹ̀ Oòduà, tó jẹ́ wípé lára àwọn nǹkan táwọn àṣìṣe táwọn bàbá wa ti ṣe, ó ń jẹ́ kí ìpalára ẹ̀ kó máa dé bá wa tí a jẹ́ ògidì ọmọ ọkọ. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé nígbà tí a bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá Nation ní bí ọdún 5 6 sẹ́yìn, à ń pariwo wípé àwọn ẹ̀dá kan bẹ torí àwọn ipò, àwọn àyè kan tí wọ́n fi wọ́n sí, wọ́n jẹ́ kí wọ́n máa gun gàba lórí àwa tí a jẹ́ ògidì ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ bá gbàgbé wípé níbi ọdún 5 sẹ́yìn ni olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà ló lọ sí ìlú Ìgàngán, níbi tí a ti gbọ́ wípé àwọn kan bẹ ń bẹ̀ tí wọ́n tún pe olórí wọn ní Sẹ́ríkì, tó tún ní agbára, tó ní ọrọ̀, tó tún lẹ́nu ju ọba tó ní ìlú gangan fúnra ẹ̀ lọ. Tó jẹ́ wípé àti ibẹ̀ láti ń kọ́ wípé kò yẹ kí irú àwọn nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Oòduà. Èé ṣe tí àwọn ọmọ àtọ̀húnrìnwá máa wá sí ilẹ̀ bàbá wa tí wọ́n á tún máa jẹ gàba lé àwọn bàbá wa lórí? Ẹ̀yin tí ẹ jẹ́ ọba wa ní ilẹ̀ Yorùbá, àwa tá à ń jìjàǹgbara, ẹni bí ọkàn yín la jẹ́ o. Ó kàn lè má ti yé yín nísìnyí. Ẹni bí ọkàn yín la jẹ́, olólùfẹ́ yín la jẹ́. A fẹ́ jẹ́ kí ẹ̀gbin kankan kó ta lé yín, torí ẹ̀ la fi gbé ohun tí a gbé lọ́wọ́, because àpọ́nlé tó ti sọnù tí àwọn olóṣèlú, àwọn ẹni ibi, àwọn ẹni ìkà tí wọ́n ti yọ dànù kúrò lára yín, àwa fẹ́ dá padà sí ilẹ̀ Oòduà. Ara àwọn nǹkan tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tó dìde fún nìyẹn o. Fẹ́yìn ọba tí ò bá ti yé dáadáa, tí ẹ bá ń lérò wípé Ìgbòho ń dín ìjẹ yín, ó ń dín ìmú yín, ẹ gbàgbé ìjẹ àti mú. Nígbà tí ìjẹ àti ìmú tí ẹ bá ń rí jẹ tó jẹ́ wípé ẹ wá jẹ síbi tó tọ́, ẹ láǹfààní àtò ọ̀fẹ́ láti lò síbi tó yẹ, tó jẹ́ pé ìjẹgan ẹ̀ ń jẹ nínú ìnira. Ara àwọn nǹkan tí olóyè fi ń sọ wípé no, we must try and bring the respect back into our fathers, because àwọn olóṣèlú wọ́n ti jẹ́ kí ipò yín kó wà useless, wọ́n ti jẹ́ kí ipò yín kó wà meaningless lójú àwọn ẹ̀dá kan tó jẹ́ wípé wọ́n gbà wípé ohun táwọn bá ti ṣe fún yín, àwọn ti ṣe gbé nìyẹn, because upper hand tí àwọn olóṣèlú gbé lé wọn lọ́wọ́, ó ní agbára gan. Upper hand. Ẹ jọ̀ọ́, mọ́ bọ̀, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀, jẹ́ sáré pín kínní yẹn. Dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí torí a fẹ́ sọ òdodo ọ̀rọ̀ fáwọn ọba wa lénìí. Mi wá láti wá bá ẹnikẹ́ni jà o, ẹ gbọ́ mi dáadáa, ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ ni mo fẹ́ jẹ́ kí aláǹfààní àti ọ̀fẹ́ láti nà ń bẹ̀ fáwọn ọba wa. Bóyá àwọn nǹkan tá à ń pa ọ́ látọjọ́ bí kò yí ọ̀pọ̀lọpọ̀ wọn, bóyá àwọn nǹkan tá à ń sọ bóyá kò yí ọ̀pọ̀lọpọ̀ wọn, bóyá ọ̀pọ̀lọpọ̀ rò ń pé ẹ̀yin ọmọ yìí, ẹ fẹ́ gba ìjẹ lẹ́nu wa, ẹ fẹ́ jẹ́ ká jẹ́ ọba mọ́, ẹ fẹ́ jẹ́ ká gbórí mọ́ ní ilẹ̀ Yorùbá. Bóyá àwọn ọba wa ti rò wípé àwọn Fúlàní nìkan ni wọ́n jẹ́ èèyàn pàtàkì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá àwọn ọba wa ti gbàgbé wípé àwa kan bẹ tó jẹ́ pé Ọlọ́run fi wá ṣe ọmọlẹ́yìn lábẹ́ wọn wípé kí wọ́n máa darí wa ká má bàa ṣìṣe. Mọ́ bọ̀, ẹ jẹ́ ń share kínní yìí lọ́gán. Tí bá ti share rẹ̀, á wọnú agbami ètò lọ ní ràbájì gan pẹ̀lú ohun tí mò ń bá bọ̀, ká má bàa ní distraction. Yeah. Ṣé ń gbọ́ wa nílé? Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ jọ̀ọ́, ẹ já rí comment, ẹ já rí love and like. Tí ẹ bá láǹfààní àtọ̀fẹ́ láti máa gbọ́ wa nílé, ẹ já rí comment, ẹ já rí love and like, ẹ já rí love and like. Ẹ jọ̀ọ́, ẹ má bá mi share rẹ̀. Yà gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, àwọn ọba wa ti gbàgbé wípé àwa tí a jẹ́ ògidì ọmọ ọkọ òun ni wọ́n ń ṣe olórí lé lórí ní ilẹ̀ Yorùbá, kì í ṣe àwọn ẹ̀dá ìkà kan tí wọ́n jẹ́ Fúlàní. Mo fẹ́ kó yé àwọn ọba wípé ìjà tí olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà kì í ṣe tuntun, ṣùgbọ́n àwọn ọba wa lè ti gbàgbé, torí pé àwa tí a jẹ́ ọmọ Yorùbá má tètè gbàgbé nǹkan. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, nígbà tó bá ti hó wùrùwùrùwùrù, tó ti lọ, tó ti dá wálẹ̀, a ti rò ó pé ó ti tán nìyẹn. A dẹ̀ mọ̀ wípé bó ṣe hó yẹn tó dá wálẹ̀ yẹn, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ tá àti ẹ̀ mọ̀. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ, ẹ já dúpẹ́ lọ́wọ́ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bí Ìgbòho ò bá ṣe nǹkan míì mọ́, Ìgbòho gbìyànjú wípé respect yẹn, ààbò yẹn gbọ́dọ̀ padà sí ilẹ̀ Yorùbá. Ara àwọn nǹkan tí olóyè ń jà fún nìyẹn. Ara àwọn nǹkan tí olóyè ń jà fún nìyẹn. Ẹ wá wo ohun tó wá ṣẹlẹ̀ nílùú Ṣáṣá níbi ọdún 3, 4 sẹ́yìn, nígbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀, ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin Haúsá Fúlàní àti Yorùbá, tí ìjà Yorùbá àti Haúsá Fúlàní bẹ́lẹ̀ nílùú Ṣáṣá. Ìgbésẹ̀ wo ni Sẹ́ríkí wọ́n gbé? Ọba ìlú nígbà náà, ìgbésẹ̀ wo ló gbé? Bó ti wulẹ̀ jẹ́ wípé àwọn Fúlàní kan ń jáde, wọ́n sọ pé táwọn bá fẹ́ wọ̀lú, àwọn ń kó màálù, àwọn ń fún àwọn ọba wa, àwọn fún wọn ní ìṣákọ́lẹ̀. Èmi gbà wípé irọ́ ni wọ́n ń pa, torí ẹ̀yin ọba wa, ẹ̀ lè máa fẹ̀mí wa ta kite níwájú àwọn ẹranko, àwọn ẹ̀dá tí wọ́n ò jẹ́ nǹkan kan, tó jẹ́ wípé wọn ò já mọ́ nǹkan kan nínú ayé. Èmi gbà, èmi mọ̀, èmi ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ with 100% assurance, ṣùgbọ́n mo mọ̀ wípé irọ́ ni wọ́n pa mọ́ yín. Ara àwọn ìdí tí màá fi máa mọ̀, ara àwọn ìgbésẹ̀ yẹn ni ọba wa Olúbàdàn, Ọba Ọlákùlóyè tó wà nílùú Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Kábíyèsí o, mo forí balẹ̀ forí adé o, kádé ó pẹ́ lórí o, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o. Ara àwọn ìgbésẹ̀ yẹn ni bàbá yẹn gbé láti sọ wípé enough is enough, because tí a bá ti ń rí àwọn ọba tó bá ti ń ṣe dáadáa, dandan ni a gbọ́dọ̀ máa polongo wọn.
Tá bá ti rí àwọn ọba tí wọ́n ń gbìyànjú láti sọ wípé òkè o, ohun táwọn fẹ́ máa ṣe ní ilẹ̀ Yorùbá ni wípé ààbò àwọn èèyàn mi ló jẹ mí lógún, a ní láti máa pariwo, a ní láti máa jẹ́ kó mọ̀ pé yes, ẹ̀ ń ṣe dáadáa láwọn àyè báyìí, because ohun táwa náà ń sọ àti ń rí ipa ẹ̀. Ìyẹn ni wípé ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ jẹ́ ká máa kí àwọn medias, because ọ̀pọ̀lọpọ̀ orí wa nídìí wípé àwa là ń ba Yorùbá nation jẹ́. Ẹ dẹ̀ mọ̀ wípé àwa là ń tún ìrìn àjò yìí ṣe. You can't expect 100%, 100% perfect from us. A gbìyànjú ni, a máa gbìyànjú ni. Màá ka ní ìsìn yẹn fún wa nísìn látòrí Sahara Reporter. Ẹ ṣé, brother mi Max Beria, God bless you, sir. Mo ti rí sir, ẹ ṣé gan sir, kò ní bàjẹ́ fún yín, ọ̀gá mi. Thank you so much. Màá ka ní ìsìn yẹn fún wa ká lè mọ̀ dáadáa, kó má dàbí pé àwọn media wọ́n lọ ń hun irọ́ jáde ni o, ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ òun ni wọ́n ń gbé jáde o. Mọ́ bọ̀. Mo kí brother mi Max Beria, thank you so much, sir. Mo ti rí sir, thank you so much. Kò ní bàjẹ́ fún yín, àní wáyé tì lágbára Ọlọ́run. Tẹ́ bá lọ sórí Sahara Reporter, ẹ máa rí news yẹn níbẹ̀. Kì í ṣe ohun tí a hun láti orí wa. Ẹ gbọ́ mi yé, kì í ṣe ohun tí a hun láti orí wa. Ẹ̀yin ẹ wo àwọn ìpalára táwọn aráabí ti ṣe fún ilẹ̀ Yorùbá láti ọdún tó ti pẹ́. Mi ò fẹ́ pariwo torí ibi tí mo wà, kí wọ́n fi tèmi dí àwọn tó wà nílé lọ́wọ́. Ẹ wo ìpalára tí àwọn ẹni bí àwọn ẹni ìkà yìí tí wọ́n ti ṣe fún ìran Yorùbá láti ọdún tó ti pẹ́, lórí wípé a accommodate yín, lórí wípé a sọ pé kí ẹ wá sí ilẹ̀ Yorùbá, kí ẹ wá gbé ìgbé ayé àlàáfíà. Àní kẹ wá ní wá lára, àní kẹ wá ní wá lára. Tó bá ní kí ló sọ ọmọ Adéyẹmọ dẹni tó wà lẹ́yìn òdìdè ní àwọn ìran àwọn ẹni ibú, àwọn ìkà, àwọn olófò Fúlàní yìí ni, because wọ́n rí nírí wípé àwọn làwọn wà lókè tán. Ẹ wà lókè tán, àní kẹ má ṣe ohun tó wù yín, ṣùgbọ́n kí ló dé tẹ́kọ̀ọ́ á máa pa àwọn ènìyàn wá? Ìyẹn làwọn ò lè gbà, ìyẹn làwọn ò lè máa wòran, because táwọn kan bá gbowó lọ́wọ́ yín, àwa ò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àwọn ẹ̀dá kan ń bẹ tó jẹ́ pé owó ò jọ wá lójú, ẹ̀mí gangan gangan ló ṣe kókó. Irú ẹ̀ ní ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ibikíbi tí bàbá yẹn bá wà, kọ́lọ́run kó bá mi wà pẹ̀lú wọn, kó bá mi dì wọ́n mú. Tí olóyè ò bá ṣe nǹkan míì mọ́, tí olóyè ò bá ṣe nǹkan míì mọ́, èyí tí Ìgbòho ṣe, nǹkan ńlá tẹ́nikẹ́ni ò lè pa record rẹ̀ ni. Kí igba igba àwọn tó ń pa wọn jagunjagun ní ilẹ̀ Yorùbá, bóyá aláṣọ funfun ni ó, aláṣọ funfun sẹ̀lẹ̀, kí wọ́n le jù bẹ́ẹ̀ lọ, bóyá bàbá on party tó kí party làwọn mọ̀ láyé tiwọn. Èmi ò rí jagunjagun bẹ́ẹ̀ rí láyé tèmi. Party ni wọ́n mọ̀, kán daṣọ funfun, kán dábòlẹ̀, kán máa fẹsẹ̀ gbálẹ̀ káàkiri báwọn máa lò mọ́ jìrì. Kí wọ́n ṣe jù bẹ́ẹ̀ lọ, wọn ò lè lé record tí olóyè Ìgbòho bá. Yes, gbogbo ẹnu ni mo fi sọ, tábà kan tàn ara lókù, because oyè tí wọ́n jẹ, àrà àǹfààní oyè tán jẹ, kókó ìdí tí wọ́n fi gbé wọn sórí oyè tí wọ́n jẹ gangan, àrà àǹfààní ẹ̀. Lẹ́yìn kan lọ party, lẹ́yìn kan máa rìn káàkiri gbogbo núùlù, kan máa gbé ọ̀pá. Kábíyèsí Olódùmarè, kí ló dé tó jẹ́ wípé àwọn ọmọ Yorùbá alójú àkífin rìnrìn, ojú tí a ní ilẹ̀ la máa fi ń tẹ̀? Ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ẹ wá wo àwọn nǹkan yẹn tá à ń pariwo látijọ́ yìí, àwọn ẹni bí àwọn ẹni ìkà, àwọn nǹkan wọ̀nyí làwa fẹ́ jẹ́ kí ẹ̀yin ọba tó kù kẹ́ láǹfààní àti ọ̀fẹ́ láti emulate látara wa bàbá wa Olúbàdàn tìlú Ìbàdàn. Mọ́ bọ̀, ẹ jẹ́ ń gbé news yẹn jáde. Mọ́ bọ̀, ẹ jẹ́ ń gbé news yẹn jáde, màá kà á fún wa, àánú àádẹ́ láǹfààní àti ọ̀fẹ́ àti rí. Ẹ má bínú bá ṣe ń ṣe o. Ẹ bọ́lọ́run ṣe gbà fún wa nísìnyí láti sọ pé ká máa ṣe nìyẹn, àádẹ́ máa ṣe bẹ́ẹ̀ náà lọ ni títí Ọlọ́run á fi ṣe ìyanu jù báyìí lọ. Mọ́ bọ̀, mo fẹ́ gbé nísìnyí jáde. Ẹ mọ̀ pé network Nàìjíríà kò dáa, ṣùgbọ́n yà mo fẹ́ kàkà ṣe sí ẹ wo nísìnyí 8 of April. Ṣe sí ẹ wo dáadáa, ẹ wo nísìnyí, òun ló wà lójú screen fóònù, bó ṣe yẹn pé fóònù náà gan ò gbádùn bọ̀, adúpẹ́ fọlọ́run. Nísìnyí lélẹ̀, òun ló wà lójú screen fóònù yìí. Ẹ jẹ́ kí wá kà á fún wa.
Òun rèé. Ẹ jẹ́ kí n wá láǹfààní àti ọ̀fẹ́ àti kà á fún wa. Ẹ jẹ́ n kà á fún wa. Ẹ jẹ́ n láǹfààní àti ọ̀fẹ́ àti kà á fún wa. Mò ń bọ̀. The decision was announced following a meeting of the Olubadan in Council held on Monday, 8 of November, the Olubadan Palace. Ṣe ẹni wípé ọjọ́ ajé tó kọjá yìí, òun ni bàbá wa. Ṣọjọ́ ajé ni? Ẹ jẹ́ kí n wo date yẹn dáadáa. No, ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ ìṣẹ́gun ni, on the 8th, on the 8th. Okay, wọ́n hold Monday yẹn ní ọjọ́ Monday, sorry, ọjọ́ Monday on the 7 ni wọ́n hold ẹ̀. Mọ́ ń ka ní ìsìn dáadáa ni. Ọjọ́ 7, on the 8th, ọjọ́ 7, ọjọ́ Monday on the 7 ni wọ́n hold meeting yẹn. Wọ́n dẹ̀ gbé ìgbésẹ̀ yẹn ní on the 8th. Ẹ ka ní ìsìn dáadáa fúnra yín, ẹ má jẹ́ kí n kó sí wa lẹ́nu. Ẹ já ka ní ìsìn dáadáa. Ẹ wo, òun lélẹ̀, òun lélẹ̀, òun ló wà lójú screen yìí, òun rèé. Ẹ jẹ́ ká láǹfààní àtọ̀fẹ́ àti ká. Tí bá parí program, máa copy ẹ̀, máa wá paste ẹ̀ sínú comment section. Òun lẹ ti rí yìí o. Kó má dàbí wípé àwọn media wọ́n lọ ń hun ọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀, wọ́n lọ ń hun wá lórí. Ẹ mọ ìmọ́lẹ̀ Yorùbá. Ohun tí ò bá ti ṣẹlẹ̀, èmi ò ní gbé. Ohun tí ì bá mọ̀ nípa ẹ̀mí ní gbé. Ohun tí ì bá ti rẹ́ẹ̀rí ẹ̀mí ní gbé, because òdodo ni mo dúró lé lórí, òdodo dẹ̀ ni mo dẹ̀ ń jà fún. Òun dẹ̀ làwọn media tó kù náà dúró lé lórí. Tá bá rí àwọn media tó kù tí wọ́n bá fún wa ní information, tí wọ́n bá fún wa ní evidence, àbí wípé wọn ò gbé jáde fún wa, ẹ má jẹ́ á rí wípé wọ́n hun. Ó ní àwọn intelligence kan tó jẹ́ wípé gbogbo nǹkan kọ́ lèèyàn máa ń gbé síta, ṣùgbọ́n tó bá ti sọ fún yàn, a lè fẹnu sọ. That is the work of media. Ẹlòmíràn kan máa ń wí à ẹnì yìí kàn gbé fídíò jáde, kò lẹ́rìí, kò ní kíní kan. A lot of us have information, we have evidence within ourselves, but we can't release it because source of info oníkálukú wa la mọ̀. Tá a bá release ẹ̀ tán, ó ṣeé ṣe kí source of information yẹn kó ní kọ́má nínú. Ara àwọn nǹkan tó máa ń fa nìyẹn. Ẹ já fà ní ẹ̀ lẹ̀. Ẹ wo ìgbésẹ̀ tí bàbá wa Olúbàdàn gbé, ìgbésẹ̀ tó dá tó ní ìtumọ̀ ni. Ara àwọn nǹkan yìí lọ́nà ló jẹ́ kí n lo picture bàbá wa Aláàfin Ọ̀yọ́, kábíyèsí o, Aláàfin Ọ̀yọ́ tó ṣẹ̀ṣẹ̀ jẹ, bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé. Hello. Okay, sir. Lórí ti bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, torí wípé tí a bá rí àwọn ọba wa tí wọ́n bá ń ṣe dáadáa, ẹja máa sọ. Òun ló fa ti Olúbàdàn tí mo láǹfààní àtòrọ̀fẹ́ àti sọ nísìnyí. Mò ń rọ̀ wá, mò ń bẹ̀ wá, gbogbo ẹ̀yin ọba tí ẹ bá wà ní ilẹ̀ Yorùbá. Mò ń bọ̀ lórí bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé. Ẹ̀yin ọba wa tí ẹ bá wà ní ilẹ̀ Yorùbá, ìgbésẹ̀ tí bàbá wa Olúbàdàn gbé, ẹja láǹfààní àtòrọ̀fẹ́ àti gbé. Ẹja gbìyànjú, ẹja ṣe ohun tó tọ́ sí ilẹ̀ Yorùbá, torí ohun tí ẹ bá ṣe lénìí, òun ló máa da ìtàn fún oníkálukú wa. Àwọn tẹ́ ń wò ní Fúlàní yìí, wọ́n ní kankan tó máa dà sí ilẹ̀ Oòduà. Tó máa fún yín ní màálù, màálù tí ò tó ẹ̀mí àwọn ọmọ ìlú yín. Wọ́n fẹ́ kí ẹ rántí kankan wípé àwa tí ẹ jọba lé lórí, kì í ṣe wípé ẹ kàn dídì débẹ̀ o. Àwọn alálẹ̀, ẹ ṣeun gan mà. Ọmọtọ́ṣọ́ Ibrahim, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá a share. Ṣaṣùwà live. Ẹ jọ̀ọ́, ẹ bá a share. Ara àwọn nǹkan wọ̀nyí náà ló yẹ kí àwọn ọba wa náà ló yẹ kó máa ṣe ní ilẹ̀ Yorùbá. Tí a bá ń ṣe báyìí, ẹ lè rí àwọn ọmọ Yorùbá ká máa sọ pé èèyàn ọba wípé ẹ ṣe dáadáa. Nígbà tí ẹ bá ń ṣe ohun tí a bá fẹ́, nígbà tí ẹ bá ń gbé ìgbésẹ̀ lórí àwọn nǹkan tí a bá wọn pé kò tọ́, tí ò dá ní ilẹ̀ Yorùbá, tí a dẹ̀ mọ̀ wípé ẹ ní agbára, ẹ ní ipò láti fi yírù nǹkan bẹ́ẹ̀ padà. Nígbà tí a bá ń rí àwọn nǹkan báyìí, kí Ló kù tá a fẹ́ sọ lẹ́nu ká máa sọ pé ẹ̀ ń ṣe dáadáa náà ni? Tẹ́bọ́dẹ̀ ti wà lẹ́yìn wa, tẹ́ ń tì wá lẹ́yìn, tẹ́ ẹ̀ tì wá lójú, torí ohun tí a gbé lọ́wọ́ kì í ṣe wípé a fẹ́ jẹ́ kí ìbàjẹ́ kó dé bá ẹ̀yin tí ẹ jẹ́ èèyàn ọba wa. A fẹ́ jẹ́ kí àpọ́nlé, ìtẹ̀síwájú, ìgbéga kó jẹ́ tẹ̀yin ọba wa, kó jẹ́ ti ẹ̀yin tí ẹ jẹ́ ọba wa ní ilẹ̀ Yorùbá ni. Èmi bẹ̀ yín ni, please try to emulate the habits tí bàbá wa Olúbàdàn tí wọ́n ṣe. Mi ì fẹ́ pariwo jù nítorí wọ́n ti jẹ́ kí n mọ̀ pé ohùn mi ń lọ sókè. And also, ẹ jẹ́ n kí bàbá wa lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ n wá sórí ọ̀rọ̀ bàbá wa Ọ̀wọ́adé Abímbọ́lá tí wọ́n ṣẹ̀ jẹ Aláàfin Ọ̀yọ́ tuntun ní ọjọ́ Sátọ̀dé tó kọjá yìí. Ẹ látòrí ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá, à ń kí wípé ẹ kú oríire o bàbá, lágbára Ọlọ́run ẹ pẹ́ lórí oyè o, ẹ pẹ́ bí mo pẹ́ ṣe ń pẹ́ o, láṣẹ ọba mi Èdùmàrè, ẹ fọwọ́ parí bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀ fèrègì jòbì, lágbára Ọlọ́run. Ẹ̀mí yín tí ó bẹ̀rẹ̀ oyè, lágbára Ọlọ́run, ẹ̀mí yín kò wá ní parẹ́ lójijì o. Ẹ lo oyè náà, ẹ lò pẹ́ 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 pẹ́. Gbogbo àwa tí a jẹ́ àjìjàǹgbara Yorùbá Nation á kí yín o wípé ẹ kú oríire, ẹ kú oríire sà. Àwọn nǹkan wọ̀nyí náà ló fẹ́ jẹ́ kí n fẹ́ sọ àwọn kọ̀ọ̀kan yìí lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé nítòótọ́ bàbá ṣẹ̀ dé orí ipò ọba ní orí ìtẹ́ tẹ́lẹ̀ tí máa gbìyànjú láti ṣe oríṣiríṣi, ṣùgbọ́n èmi ń bẹ̀ yín, ẹ má jẹ́ sọ pé èmi, àwa ọmọ Yorùbá ń bẹ̀ yín, àwa ọmọ Yorùbá ń bẹ̀ yín. Nǹkan ẹ̀kan tí a kọ́kọ́ fẹ́, nǹkan ẹ̀kan tí a kọ́kọ́ fẹ́ lọ́wọ́ yín, òun ni ìfẹ́ sí gbogbo ilẹ̀ Yorùbá káàkiri àti sí gbogbo àwọn ọba tí wọ́n jẹ́ àwọn ọba tí wọ́n dúró tán, tí wọ́n dúró ti àṣà. Èmi ò sọ àwọn ọba tó ń fi àṣà gbolẹ̀ o, èmi ò ní nǹkan pẹ̀lú àwọn ọba tó ń fi àṣà gbolẹ̀, ṣùgbọ́n àwọn ọba tí wọ́n dúró tán, tí wọ́n ò ṣèké ṣáájò, tí wọ́n ò ṣojú méjì, tí wọ́n ò ṣe ṣọ̀bẹ́ṣelú. Yes, a fẹ́ jẹ́ kí ìfẹ́ yẹn kó wà káàkiri sí àwọn ọba wa tí wọ́n jẹ́ olódodo ọba ní ilẹ̀ Oòduà. Òkan ẹlẹ́ẹ̀kejì òun ni ìṣọ̀kan. Ẹ bá wa gbìyànjú àwọn ibi tí ìṣọ̀kan ò ti sí láàrin àwọn baba ńlá baba wa tẹ́lẹ̀ lásìkò tí ẹ bá wa gbìyànjú. Ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó wá láti sọ àwọn nǹkan tí ò bá tiẹ̀ yẹ, àbáwọn àwọn ìtàn tí ò bá tiẹ̀ bára wọn mu. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni wá sọ sí yín àbí kẹ́nikẹ́ni sọ fún yín. Ẹ láǹfààní àti ọ̀fẹ́ láti ṣe ohun tó bá wù yín látọkàn yín wá fún ìtẹ̀síwájú àti ìlọsíwájú ọmọ Yorùbá, torí wípé a mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá jẹ yín lọ́kàn. Bàbá, a mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá ó jẹ yín lọ́kàn, ọ̀rọ̀ Yorùbá ó mumú láyà yín. Àwọn ọmọ yín tí ẹ̀dẹ̀ ń wò, tí a dúró tán, tá a gbé òmìnira ilẹ̀ Yorùbá lọ́wọ́, tá a gbé Yorùbá Nation tí a gbé lọ́wọ́, ìjàngbara tí a gbé lọ́wọ́, kì í ṣe láti fi jẹ́ kí ìlú tú mọ́ yín lórí o bàbá, kì í ṣe láti fi da ìlú mọ́ yín lórí o, kì í ṣe láti fi da ìlú rú mọ́ yín lórí o, kì í ṣe láti fi ba ìlú jẹ́ o, ṣùgbọ́n láti jẹ́ kí ìrọ̀rùn kó jẹ́ ti mùtúmùwà àti gbogbo ọmọ Yorùbá káàkiri. Bàbá, inú mi dùn wípé láti òkè òkun lẹ ti láǹfààní àtòrò ọ̀fẹ́ àti wá. Mo dẹ̀ mọ̀ pé tẹ́ ẹ̀ bá tí ì ní gbogbo ilẹ̀ Yorùbá látìgbà tí ẹ ti dé, ẹ ti rìn láti ìlú Ìbàdàn wọ̀lú Ọ̀yọ́, ẹ ti rìn láti ìlú Èkó wọ̀lú Ìbàdàn, ẹ ti rìn dáadáa. Bàbá, ǹjẹ́ ṣé bí òkè òkun tẹ wà lọ́hùn-ún tí ẹ ti ń láǹfààní àtọ̀fẹ́ láti máa jayé ọba, kọ́lọ́run tó wá sọ wípé yes, ẹ̀yin ní ipò ọba gangan tó wá sún kàn ní ilẹ̀ Yorùbá, ǹjẹ́ ṣé bó ṣe wà lókè òkun, ǹjẹ́ ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe bá orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣe bá ilẹ̀ Yorùbá tí ẹ wá dé wá bá lọ́wọ́lọ́wọ́ báyìí sà? Bàbá wa kábíyèsí o, ẹ mọ̀ pé èmi ń tọ́ láti ṣe àwọn analysis lórí àwọn nǹkan kan ní o, mo sì ń bọ̀ níbi tí mò ń bọ̀ sà o. Bàbá, kọ́lọ́run jẹ́ a rí yín pẹ́, kọ́lọ́run jẹ́ ẹ pẹ́ fún wa, kọ́lọ́run jẹ́ kí ẹ lo ìyẹn, kọ́lọ́run jẹ́ ẹ lò pẹ́ dáadáa dáadáa. Bàbá, mo mọ̀ wípé ẹ máa rí kà, ṣùgbọ́n tẹ́ ẹ bá rí kà, ẹ jẹ́ kémi mú wá sí, ẹ jẹ́ mú wá sí ìrántí yín sà. Níbi ọdún 2-3 sẹ́yìn, àwọn kọ̀nàkòrí àwọn ẹni ibi kan ní ọ̀nà Èkìtì.
Wọ́n mú àwọn ọba méjì, wọ́n pa wọ́n. Kì í ṣe àwọn ọba tí ò jẹ́ nǹkan kan o, àwọn ọba olórúkọ ní ilẹ̀ Yorùbá. Àwọn méjì wọ́n ń bọ̀ láti ibì kan, wọ́n mọ́ nìkan, wọ́n pa. Ọlọ́run ló ní pé kí ọba kejì kó ní nǹkan àwọn bàbá wa lára tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi gbéra sọ. Bàbá, ǹjẹ́ ṣé àwọn nǹkan wọ̀nyí ṣó tọ́ kó máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Ẹ lè bísì níbi tí ẹ wà lọ́hùn, bọ̀tẹ́ ẹ bá gbọ́ púpọ̀, bàbá, ẹ máa gbọ́ díẹ̀ díẹ̀ sàtí mo dẹ̀ mọ̀ dáadáa, torí pé kábíyèsí dáadáa ní tó ń tẹ́tí gbọ́ ọ̀rọ̀ àwọn ọmọ. Ẹ jẹ́ bá mi share fídíò yìí, ẹ bá mi pín, ẹ tí bá mi pín fídíò yìí tó, ẹ bá mi pín kó dọ́dọ̀ bàbá mi Ọ̀wọ́ Adé Abímbọ́lá, ẹ bá mi pín kó dọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ tuntun, ẹ bá mi pín kó dé ọ̀dọ̀ bàbá wa ikú bàbá yèyé Abímbọ́lá Ọ̀wọ́ Adé Abdulhakeem. Bàbá sà, ó ti pẹ́ díẹ̀ tẹ́ ti kó lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n mo mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ̀ máa wá, ṣùgbọ́n tẹ́ bá ń wá, àǹfààní lè má sí fún yín láti gbọ́ wípé káàkiri làwọn ẹni bíi kan tí wọ́n ń jẹ́ Fúlàní. Mo mọ̀ wípé ẹ máa mọ àwọn tí wọ́n ń pè ní Fúlàní. Nítòótọ́ Haúsá Fúlàní ni wọ́n ń jẹ́, ṣùgbọ́n irọ́ ni wọ́n pa. They come into this country láti wá accomplish mission bàbá burúkú wọn tó ń jẹ́ Usman Dan Fodio, because they are not among Nigerians. Àlejò làwọn Haúsá gbà wọ́n wọlé o. Tẹ́ bá dẹ̀ dé ilẹ̀ àwọn Haúsá lèmi, ó ti di ó ti ó ti ó ti ó ti ó ti ó ti fẹ́ máa dìlú ìtàn wípé àwọn ẹ̀yà kan bẹ tó ń jẹ́ yà Haúsá rí. Ara àwọn nǹkan yẹn làwọn ò fẹ́ fún ilẹ̀ Yorùbá. Bàbá wa Abímbọ́lá, lára àwọn nǹkan wọ̀nyí làwa fi jáde, la fi ń sọ wípé a fẹ́ kí ilẹ̀ Yorùbá, tí mo dẹ̀ mọ̀ wípé inú tí náà máa dùn sí dáadáa, a fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá ká wà ní ìtura, ká kúrò lábẹ́ ìdè orílẹ̀-èdè Nàìjíríà. A fẹ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká máa dá pàṣẹ wa, kó má di wípé àwọn ẹ̀yà tí wọn ò jẹ́ nǹkan kan lá máa pàṣẹ lé wa lórí, lá máa ṣe ohun tó wù wọ́n lé wa lórí, lá máa jẹ gàba lé wa lórí. Bàbá wa, iye àwọn ọmọ Yorùbá tí àwọn ará abí ti pa wọn níyè. Bàbá wa, àwọn ìwà ìkà táwọn ará abí ti ṣe wọn níyè. Àwọn ìṣe wọn wípé a ṣe kò sẹ́ni tí ó mú wa, tí ò dẹ̀ sẹ́ni tó ń mú wọn sí. Bàbá, ẹnìkan jẹ́ Wákìlù tó pààyàn nílùú Ìgàngàn ní Òkè Ògùn. Bàbá, ẹnìkan jẹ́ Wákìlù tó pààyàn nílùú yẹn tí àwọn OPC tí wọ́n mú, tó jẹ́ wípé àwọn OPC tí wọ́n mú wọn, àwọn ọlọ́pàá tún tì wọ́n mọ́lé. Wákìlù tí wọ́n mú ní ọdún náà lọ́hùn, bàbá, wọ́n fi ilẹ̀, kò máa pẹ́, kò pẹ́ láti mọ́lé. Bàbá, lára àwọn nǹkan wọ̀nyí ni olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàlórí. Bàbá, mo mọ̀ pé ẹ ti máa gbọ́ orúkọ Ìgbòho dáadáa. Akin ọkùnrin ni Ìgbòho, kì í ṣe ní táṣẹ̀ máa júwe sí pé òun nìyẹn, òun ló ń bọ̀ yẹn. Ojú tó bá ti rí, ó ti dá mọ̀ wípé yes, akin ẹ̀dá ló ń bọ̀ yìí, akin ènìyàn ló ń bọ̀ yìí, akíkanjú ènìyàn ló ń bọ̀ yìí. Èmi sọ every day ni màá máa jáde lórí ọ̀rọ̀ Ìgbòho títí ẹ̀yin ọba, títí ẹ fi gbọ́, tẹ́ fi bá a gbé ìgbésẹ̀, torí àti rí nǹkan kan tẹ̀yin ọba wa gbé. Ọ bàbá wa Abímbọ́lá, ẹ̀yin ṣe èdè ni ó ẹ̀ṣẹ̀ láǹfààní àtọrọ̀ ọ̀fẹ́ àti dórí ipò ni ó, ṣùgbọ́n bí ẹ ṣe dé yẹn náà, Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, ọba ńlá lẹ jẹ́ ní ilẹ̀ Yorùbá. Àlàyé tí mò ń ṣe bọ̀, àlàyé tí mò ń ṣe bọ̀, bàbá, ara àwọn nǹkan wọ̀nyí níbi ọdún 4 5 sẹ́yìn, ẹ máa gbọ́ tí wọ́n pa Dr. Aborode tó wá láti ìlú èbó tẹ̀yìn ti dé. Bàbá, ìlú èbó tí ẹ ti dé náà ni Dr. Aborode ti dé o, tó ní acres of land ní Òkè Ògùn nílùú Gàngán, tó gba over 300 workers tí wọ́n jẹ́ ọmọ Yorùbá àtàwọn ọmọ Fúlàní. Kò wò wípé Yorùbá nìkan lòun fẹ́ gbà ó, ó tún gba àwọn ẹ̀yà burúkú yìí, ó tún gbà wọ́n síbẹ̀ o. Ṣùgbọ́n still yet, wọ́n sì ṣe jàǹbá fún wọn, pa wọ́n, gbẹ̀mí lẹ́nu ẹ̀. Kí dẹ̀ ni ìdí tí wọ́n fi pa bàbá? Kì í ṣe ìtàn, ṣùgbọ́n ó yẹ ká máa mú wá sí ìrántí wa díẹ̀díẹ̀, torí wípé àwa tí a jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kan, a kì í gbàgbé ìtàn. Ara ohun tá a lè gbàgbé òun ni àwọn nǹkan tá à ń sọ. Ẹ wá wò bá a ṣe ń mú ìtàn yẹn bọ̀, tá à ń mú ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ wọ̀. Bàbá, ẹ ṣá gbọ́ nínú ìtàn tá à ń sọ wípé Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà ó lọ jalè níbì kan ni kò jẹ́ kó wọ Nàìjíríà mọ́. Kì í ṣáà ń ṣe pé bóyá pé ó lọ digun jalè àbí ó lọ gbé nípa níbì kan ni. Ẹ rí wípé ẹ̀tọ́ ni Ìgbòho ń jà fún. Bàbá wa Abímbọ́lá, ẹ rí wípé ẹ̀tọ́ ni olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ̀tọ́ ló ń jà fún. Ẹ rí pé àwọn àlàyé mi látàárọ̀ lórí wípé Ìgbòho fẹ́ jẹ́ kí ìrọ̀rùn, ìdẹ̀ra. Ẹ wo àwọn ìnira tí mo ti kà síwájú o, ẹ wo àwọn nǹkan tí wọ́n ti ṣe síwájú bàbá o. Àwọn ìyá wa ni wọ́n lè lọ sínú oko. Àánú alánà yìí ní ọjọ́ kẹsàn-án oṣù kẹrin, àwọn ìyá wa sì jáde ní ìpínlẹ̀ Ògùn láti pariwo lórí bí ara ṣe ń ni wá lórílẹ̀‐èdè Nàìjíríà. A ní bàbá Tinubu ò lè ṣe o, ṣùgbọ́n àwọn ará bí ni wọn ò jẹ́ kí iṣẹ́ bàbá yìí kó lọ sí ìta gbangba. Bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, a mọ̀ wípé ẹ láǹfààní àti ọ̀fẹ́ àti bá bàbá Tinubu, ẹ láǹfààní àti ọ̀fẹ́ àti bá wọn sọ̀rọ̀. Ṣùgbọ́n mo fẹ́ kí ẹ mọ̀ nǹkan kan, ẹ rí kí bàbá Tinubu gan, ẹ rí kí wọ́n pọ́n yín lé. Ẹ má bínú sà, ẹ já sọ òdodo. Ẹ rí kí wọ́n pọ́n yín lé sà. A lè má mọ ohun tó ṣe wọn o, ṣùgbọ́n no matter anything, nǹkan kan ò lè má ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá kí bàbá Tinubu kó má yọjú síbẹ̀. Ìgbà tó bá dìgbà tí yín, ẹ rí wípé aṣojú ni òun náà rán wá síbẹ̀. Ìyẹn kọ́, ìyẹn ò kí ń sọ̀rọ̀ ẹ̀ní. Ṣùgbọ́n mò ń ṣàlàyé àwọn nǹkan kan tó ti ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tí ẹ lè má láǹfààní àti ọ̀fẹ́ àti gbọ́ dáadáa. Ẹ lè gbọ́ díẹ̀ ńbẹ̀. Ó lè wá látòkèrè, ṣùgbọ́n torí wípé Yorùbá náà sọ wípé ọ̀rọ̀ òkèrè tí ò bá lè kan, ó máa dì kan. Ara àwọn ìdí rèé tí mo fi ń sọ lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá, ẹ rí wípé Ìgbòho tá à ń sọ nípa ẹ̀ yìí, lórí wípé ẹ̀ ń pa àwọn ènìyàn mi ló dìde fún o. Nígbà tí wọ́n pa Dr. Aborode, Ìgbòho dìde, ó ní ó tó gẹ́. Ìgbòho sọ wípé ó tó gẹ́, alùbàtà kan ò kí ń dání mọ́, èyí ẹ ṣe fáwọn ènìyàn míì tó gẹ́ jáde, ó tó gẹ́. Táwọn ìjọba ò bá lè sọ̀rọ̀, bàbá, tí ẹ bá ń sọ wípé ẹ̀ ń bẹ̀rù ìjọba, ṣe rí àwọn ìjọba yẹn, ẹni ìkà ni wọ́n o. Àwọn ló máa ń fi ọba wọ́lẹ̀ níwájú àwọn tí ò jẹ́ nǹkan kan. Ṣe rí àwọn tẹ́ ń wò ní ìjọba tẹ́ ò bóyá wọ́n ń ṣe dáadáa lẹ́ni yẹn, ẹni ibi ni wọ́n, ẹni ìkà ni wọ́n, ẹni àìjírí àìjíkò ni wọ́n. Àwọn ni wọ́n gba àṣẹ lẹ́nu ẹ̀yin bàbá wa. Àwọn ni wọ́n sọ pé kí àwọn ìran màálù kó máa di ọba léyìn lórí, wípé yes, ẹ máa gùn wọ́n gàlégàlé. Bàbá, òdodo ni èmi Ìmọ́lẹ̀ Yorùbá, òdodo ni mò ń sọ. Bàbá, nínú ohun tí mo ti wá ń kà látàárọ̀, àwọn ọ̀nà wo, àwọn ibo ní Ìgbòho Òòṣà, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, ọmọ aládìkún, àwọn ibo gangan ló ti jẹ̀bi? Ẹ rí wípé kò tí sí ẹ̀bi nínú ohun tí mo ń kà látàárọ̀. Bàbá mi Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹ pẹ́ lórí oyè lágbára Ọlọ́run. Èmi ń sọ eléyìí kí ẹ bá lè bá wa gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gbogbo ohun tí mò ń ṣe yìí, ìfẹ́ tí mo ní sí Ìgbòho ó ju gbogbo ohun tẹ́lòmíì rò lọ́kàn lọ. Mo fọlọ́run tó lẹ̀mí mi búra. Wàláì tàláì smọ́bìlẹ̀ làṣìláwà, ìfẹ́ tí mo ní sọ́mọ Adéyẹmọ, mi ò mọ ohun tó ṣẹlẹ̀, mi ò mọ ohun tó fà á. Kì í ṣe pé mo wà lórí afẹ́fẹ́ ni mo fi ń sọ o. Mo fi ilẹ̀ tí máa wọ̀ sùn, mo fi búra lé lórí. Mo nífẹ̀ẹ́ máa yẹn kọjá nǹkan kan. Mo nífẹ̀ẹ́ gan, even kọjá ibi tí olóyè lérò, mo nífẹ̀ẹ́ jù bẹ́ẹ̀ lọ. Mi mọ ohun tó fà á, torí ó máa ń dùn mí nígbà tí n bá rántí pé ah, bàbá yìí sì wà lẹ́yìn odi. Ìbá jẹ́ kí mo ní nǹkan kan tí mo lè ṣe, tó bá jẹ́ wípé wọ́n sọ wípé ó yá o, Ìmọ́lẹ̀, lọ dúró lẹ́yìn odi kí Ìgbòho máa bọ̀ nílé kó máa ṣe ohun tó wà láìta láì small lásìlára máa ṣe. Tó máa ní pé nǹkan kan wà tí wọ́n lè ṣe wípé yes, kí Ìgbòho lè fi dé, kó lè wà ní ilẹ̀ Yorùbá, kó lè máa ṣe ohun tó wù. Tó máa ní nǹkan kan wà tí wọ́n ń ṣe, wàláì wàláì tàláì, mo fọlọ́run tó lẹ̀mí mi búra, mo fi àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá búra, ohun tí mo lè ṣe dáadáa tí ò sí ẹni tó lè sọ wípé Ìmọ́lẹ̀ padà níbi tí o dé yẹn, torí ìfẹ́ tí mo ní sí Ìgbòho ju gbogbo ìyẹn lọ. Èmi ò nífẹ̀ẹ́ ojú ayé, mi ì nífẹ̀ẹ́ kí Ìgbòho lè fẹ́ràn mi, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ ẹ̀ látọkàn mi torí wípé ó fẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ìran Yorùbá. Táyé ẹ bá wá yọ wípé ẹ̀mí ìta náà ló yẹ ká filẹ̀ fún Ìgbòho, tí Ìgbòho ó fi wà láyè tó tọ́ àtèyí tó yẹ, àsìkò Ọlọ́run tó nìyẹn. Wàláì tàláì, kì í ṣe ọ̀rọ̀ orí ẹnu, òdodo ni mò ń sọ láti inú ara mi. Tó bá dẹ̀ jẹ́ irọ́ ni, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ń rí mi, kó wọ́n ṣe ìdájọ́ tó tọ́ àti tó yẹ fún mi.
Mo mọ ohun tí mò ń sọ. Bàbá mi Abímbọ́lá Ọ̀wọ́adé, gbogbo ohun tí mò ń sọ yìí, ohun tó ń dùn mí lọ́kàn ni. Torí wípé tí n bá jókòó, tí n bá wo ohun tí Ìgbòho ṣe, ẹ wo ohun tí mò ń kàbọ̀ láti ilẹ̀ bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹ wo ohun tí mò ń kàbọ̀ láti ilẹ̀. Ǹjẹ́ ṣé ara ẹ̀ ló ń ṣe é fún ni àbí mọ̀lẹ́bí ẹ̀ nìkan? Ǹjẹ́ ṣé ara ẹ̀ ló ń ṣe é fún ni àbí fún ìtẹ̀síwájú àti ìgbáyégbádùn ìran Yorùbá? Bàbá Abímbọ́lá, ṣe mọ̀ wípé tí ilẹ̀ Yorùbá bá ti dàrú, tó bá jẹ́ wípé olódì ìlú Ọ̀yọ́ ó ti wó, ó ti bàjẹ́, àwọn ará bí ti gbàbẹ̀ mọ́ wa lọ́wọ́, ṣe mọ̀ pé ẹ̀ ní láǹfààní àtọ̀rọ̀ ọ̀fẹ́ láti sọ wípé ẹ̀ ń bọ̀ wá jọba lórí ilẹ̀ ẹ̀bẹ̀? Kí ló dé ta fẹ́ wá gbàgbé Akin ọmọ? Kí ló dé tá à ń fojú pa Akin ọmọ rẹ́? Kí ló dé tó jẹ́ wípé àwọn tí ò yẹ ní àpọ́nlé gangan là ń pọ́nlé? Bàbá, ẹni tó wá síbi ìgbadé yín tó jókòó gẹ́gẹ́ bí jagunjagun kò kì í ṣe jagunjagun janujanu ni. Torí nígbà tí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, àárí kó dìde kó ṣe kankan lé lórí. Èmi á sọ òdodo, kò sí ohun tẹ́nìkan máa fẹ̀mí tèmi ṣe. Èmi ò lè bẹ̀rù ẹni tó kàn lè para tí ò lè pa ẹ̀mí. Kó bẹ́ẹ̀. Bàbá, ẹni tó jókòó tó da agbádá bolẹ̀, kò sí ohun tó ṣe ní ilẹ̀ Yorùbá látìgbà tó ti dé ipò tí wọ́n gbé sí yẹn. Kò sí ohun tó ṣe fún ọmọ Yorùbá wípé yes, mo dìde, ẹ̀yin ará abí tẹ́ ń pa àwọn ènìyàn mi. No, enough is enough. Ṣùgbọ́n ẹni tó jẹ́ wípé kò jẹ oyè kankan, ṣùgbọ́n nítorí ìfẹ́ tó ní sí ilẹ̀ bàbá ẹ̀ wípé ẹ̀yin nǹkan ń bọ̀ tẹ̀sí máa wá kọ̀ǹtúrò ilẹ̀ yìí, òun náà ní irú ẹ̀yin bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé. Torí ìbá jẹ́ wípé ilẹ̀ Yorùbá ti dohun ìtàn ni, kò ní sí ẹnì kankan tá máa jọba ní ilẹ̀ Yorùbá mọ́. Àwọn ará abíyá ti kó ara wọn débẹ̀, wọ́n ti máa pẹ́ra wọn lẹ́míà bírú amúgbó tó ń bẹ nílùú Ìwó. Torí tí Abdulrasheed tí ò bá ti ṣe ohun tó tọ́, kò sápọ́nlé kan lẹ́nu tiwa. Torí pé Abdulrasheed, wọ́n bà wá nínú jẹ́, ọba wa ni wọ́n jẹ́ nítòótọ́, ṣùgbọ́n àpèrè tí wọ́n wà, àpèrè Olúwo, he has to respect it. It's not for himself. It's not for himself. He has to respect it. Bọ́ wọn ò pọ́n àpèrè yẹn, wọn ò pọ́n lé. Àwọn ò dẹ̀ ní bọ́ àpèrè Olúwo, ṣùgbọ́n Abdulrasheed gangan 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 láà máa sọ̀rọ̀ àbùkù sí. Àní bú o, ṣùgbọ́n ẹ̀yin tí ẹ bá mọ̀, ẹ pè sákìyèsí. Ẹ jẹ́ kí Abdulrasheed Àkànbí, ẹ jẹ́ ó mọ̀ pé èyí tó ń ṣe yẹn ò dáa. Ṣùgbọ́n mo rí nǹkan kan lára máa yẹn, mo rí nǹkan kan lára ọba Olúwo tó wẹ̀ ní kì í jẹ́ kí n máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀. Mo rí máa yẹn gẹ́gẹ́ bí attention seeker. Olúwo jẹ́ ẹni tó jẹ́ wípé tó bá ti rí pé orúkọ òun ti rọlẹ̀, kí lòun tún lè ṣe láti lè jẹ́ kí ẹnu tún máa kún òun? Ṣùgbọ́n ó ti wá gbàgbé wípé ẹni bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀ tó bá níyì, ó máa ń ṣe tẹ́ kọjá ìjọba pé kò ní jẹ́ nǹkan kan mọ́. Ẹ sọ fún Olúwo kó jáwọ́ nídìí gbogbo àwọn ìwà bàjẹ́ tó ń wù. Torí tó Olúwo ò bá jáwọ́, ohun tí ó ṣẹlẹ̀, inú Olúwo gan ò ní dùn sí, inú Abdulrasheed kò ní dùn sí. Torí èmi ò ní fẹ́ sọ̀rọ̀ àbùkù sí orí ìtẹ́. Àwa mọ ohun tó ń jẹ́ ìtẹ́, a mọ ohun tó ń jẹ́ ọba. Ṣùgbọ́n ohun tó ń jẹ́ ìtẹ́ àti ọba, Àkànbí Abdulrasheed ó ti yọ kúrò lára ẹ̀. Àárín yẹn kọ́ là ń lọ. Bàbá mi Abímbọ́lá Ọ̀wọ́adé, Ìgbòho dìde o. Ìgbòho dìde ní ọdún 2021, ó lọ sílùú Gàngán. Kó tó lọ, àwọn ìjọba halẹ̀ mọ́ o, ṣùgbọ́n ó ṣakin gẹ́gẹ́ bí ọkùnrin, ó lọ, ó ṣe ohun tó tọ́. Ǹjẹ́ ṣé lílé tí Ìgbòho wá lé wọn tó lé Sẹ́ríkí, ṣérú ẹ̀ náà kọ́ ni ọba Olúbàdàn tó lé Sẹ́ríkí Ṣáṣá tó wà ní Ìbàdàn báyìí? Ara ohun tá à ń sọ rèé. Ẹ̀yin èèyàn, ẹ mọ òdodo, ṣùgbọ́n ẹ dákẹ́. Ọ̀nà dà tí ilẹ̀ Yorùbá ó fi dá nígbà táwa kan mọ òdodo, tá dẹ̀ mọ̀ wípé yes, ohun tí Ìgbòho ṣe yìí, ohun tó tọ́ ni. Tí ọba ìlú bá lè ṣe náà báyìí náà, ohun tó tọ́ ni. Kò wá yẹ kí Ìgbòho wá wà lẹ́yìn odi lórí ohun tó ṣe yìí. Àfi tá a bá kàn fẹ́ parọ́ fúnra wa lókù lórí wípé Ìgbòho dìde láti gbógun ti àwọn Fúlàní, òun ni wọ́n ṣe dìde fún Ìgbòho. Ẹ jẹ́ ayọ̀ ti bàbá Tinubu kò kékeré ní ti bàbá Tinubu, kékeré ní wípé bí wọ́n fẹ́ jẹ ààrẹ 2023 ọba kan. Nítòótọ́, ẹni tí a kọ́ níkà tẹ́lẹ̀ ni o, ìkà tí ń wà ní àtiṣe o.
Nítòótọ́, ìkà wà nínú bàbá Tinubu àti ṣe fún olóyè torí ambition tiwọn ní 2023, ṣùgbọ́n àwọn tí wọ́n ẹ́ńjìn ìkà yẹn tí wọ́n wà ń díẹ̀ gangan, ohun tó ṣokùnfà ẹ̀ ní Sẹ́ríkì tí wọ́n lé kúrò nílùú Gàngán tí gbogbo adé mọ̀ dáadáa. Bàbá wa Abímbọ́lá, ọ̀pọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní kó lọ. Èmi fẹ́ bẹ̀ yín, mo fẹ́ rọ̀ yín ni. Ohun tí ẹ lè láǹfààní àti ọ̀fẹ́ àti gbìyànjú ẹ̀ ni. Mi ní ẹ lè ṣe 100% o, ṣùgbọ́n tí ẹ bá ṣe díẹ̀ ńbẹ̀, àmì á jáde wípé ẹ̀yin náà gbìyànjú. Ìpadà sílé olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá wa, a fẹ́ jẹ́ kí ẹ bá wa gbìyànjú, kí ẹ bá wa láǹfààní àti ọ̀fẹ́ láti gbé ìgbésẹ̀ lé lórí. Olóyè lè má sọ̀rọ̀ wàláì, ṣùgbọ́n bàbá yẹn ó níbi tá ti máa rò ṣẹ́rí ẹja kú òun di ìdò bí ọmọdé ni. Ó máa ní ìgbà tí olóyè á máa ro àwọn nǹkan wọ̀nyí láti máa dùn bàbá yẹn, torí wípé a fẹ́ jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ dúdùn lẹ́nu wa, àní wá sọ òdodo, ẹja sọ òdodo. Gbogbo ìgbà kọ́ ni ọ̀rọ̀ dúdùn. A máa ní àwọn àyè kan tí Ìgbòho náà ti máa rò láti máa dùn lọ́kàn. Ah, mo lè jà fáwọn ènìyàn mi ni o, ṣùgbọ́n torí wípé irú ẹ̀dá tí Ìgbòho jẹ́, mi kò irú ẹ̀dá bẹ́ẹ̀ rí ilé ayé mi. Pẹ̀lú akin ọkàn, pẹ̀lú ìdúróṣinṣin, pẹ̀lú ọkàn kan, ẹ̀yin olórí burúkú kan ṣe ń sọ wípé Ìgbòho gbowó lọ́wọ́ olóṣèlú. Ẹ̀yin wèrè kan ṣe ń sọ pé bàbá Akíntóyè gbowó lọ́wọ́ olóṣèlú. Mo lọ sílùú Kútọ́nù ní ọ̀sẹ̀ tó kọjá yìí, ẹ̀rù bà mí. Ẹ̀rù bà mí wípé ṣé bàbá tí wọ́n ń parọ́ mọ́ rèé wípé ó gbowó lọ́wọ́ ìjọba, ṣé bàbá yẹn lélẹ́yìí? Yìí tí jí tí bàbá Akíntóyè ti jí, tí mo ti ń gbóhùn bàbá yẹn, tí wọ́n ti ń try láti ṣe àwọn nǹkan kan. Èmi tí mo jẹ́ ọ̀dọ́, tí ẹ̀jẹ̀ sì wà lára mi, tó yẹn pé kínní mi ì tí ì jí, bàbá àgbàlagbà ti jí. Mo jí ni mò ń gbóhùn bàbá. Mo ní kábíyèsí Elédùmarè, mo ní kábíyèsí Elédùmarè. Ọlọ́run wá fi nǹkan ńlá, ó fi kí àwa Yorùbá. Mo rí olórí burúkú kan aláyé bàjẹ́, Elijah, tó wá comment lórí post tí mo ṣe lánàá lórí ọ̀rọ̀ àwọn èèyàn tó jáde, tó mo dẹ̀ tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìgbòho. Òun gbé ọ̀rọ̀ olórí burúkú Dúpẹ́ Onítìrí yìí wọ̀, ó jẹ́ kó rí ẹ pé òun má jẹ́ ń ṣépè fún àti Dúpẹ́ Onítìrí yìí. Ó jẹ́ kó rí ẹ pé Elijah, ó jẹ́ kí orí ẹ kó pé. Dúpẹ́ Onítìrí níbo? Ṣèbí gbogbo ẹlẹ́yà tẹ̀ ń ṣe nísìnyí, ṣèbí gbogbo ẹ̀ là ń gbọ́. Ṣẹfẹ́ kábàá yín gbé síta ni? Gbogbo ẹlẹ́yà tí gbogbo yín ṣe nísìnyí, gbogbo ẹ̀ là ń gbọ́. Ó kàn dùn mí fún àwọn tí wọ́n kó wọn lọ sínú oko òpa wọn lọ́dọ̀ yín ni, torí akígbe tó. Dúpẹ́ ò lẹ́rìí, kò ní evidence, kò ní ìkankan lọ́wọ́ tó lè fi allegate wípé Ìgbòho kówó jẹ, bàbá Akíntóyè gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Àìmọye àwọn àṣírí tọ́pọ̀lọpọ̀ nínú yín ò tiẹ̀ mọ̀ tí ò ṣe sọ síta. Àìmọye àṣírí tí ò ṣe sọ síta gbangba. Olùṣe ara ẹ wá ń comment, òun sọ rádaràda lórí ó má jẹ́ ń ṣépè fún àti ìyá yín Dúpẹ́ Onítìrí, torí mo ti ní mi ìfẹ́ ṣépè, ṣùgbọ́n ẹ lọ ṣọ́ra yín. Mi wọ́rí péjì yín, ẹ má wọ́rí péjì mi. Mi ò bá mọ wọ́dọ̀ yín rí, mo á comment níbẹ̀ yẹn rí, mi ò wá bẹ́ẹ̀ rí, mi ìfẹ́ mọ ohun tẹ́ ń ṣe níbẹ̀, mi ì tiẹ̀ fẹ́ mọ̀, torí òṣì lẹ́ ń ṣe, ìranù lẹ́ ń ṣe, ìranù lẹ́ ń ṣe níbẹ̀. Tẹ́ ẹ̀ bá mọ̀, gbogbo yín jáde, ẹ̀ ń bú Ìgbòho, ẹ̀ ń sọ gbogbo ẹ̀, ohun tọ́pọ̀lọpọ̀ yín ò mọ̀ lẹ́ ń sọ. Ẹ ti wá gbàgbé nǹkan kan. Ẹ wo àwọn tó bú Ìgbòho lánàá, ẹ̀sìn ni wọ́n ṣe káàkiri lénìí. Kò sẹ́ni tó bú Ìgbòho táyé ẹ̀dá lénìí. Kò sẹ́ni tó bọ́ ọmọ Adéyẹmọ táyé ẹ̀ sunwọ̀n láàrin gbogbo. Ẹ lọ wọ́n látòkè délẹ̀, ìyìn ní dárúkọ anybody. Ẹ lọ wò wọ́n látòkè délẹ̀, ǹjẹ́ ṣáyé wọn sunwọ̀n? Ǹjẹ́ ṣébi tó yẹ káyé wọn tò sí ṣébẹ̀ láyé wọn wà lọ́wọ́lọ́wọ́ báyìí? That's what we are saying. Ìgbà tí o bá ń ṣe nǹkan tó bá ń rò wípé yes, ohun tó ń ṣe all right lójú ara ẹ̀, o ò mọ̀ wípé ayé ara ẹ ló ń bàjẹ́. Èmi ò mọ ohun tí Ìgbòho lè ṣe o, mi dẹ̀ fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀. Kò lè jáde lẹ́nu mi láti bú olóyè Adéyẹmọ Ìgbòho ṣá láyé ó dòódì. Mo ti ń sọ láti bí ọdún 3 4 sẹ́yìn, Ohun tí mò ń ṣe, mi ì ṣe nítorí owó. Ohun tí mò ń ṣe, mi ì ṣe nítorí láti jẹ́ kẹ́nì kankan kó recognize mi àbí láti gba nǹkan kan lọ́wọ́ anybody. Ṣùgbọ́n mò ń ṣe torí ìfẹ́ tí mo ní sí ilẹ̀ bàbá mi, torí ìfẹ́ tí mo ní sí ohun tí mo gbé lọ́wọ́ ni, torí ìfẹ́ tí mo ní sí ẹni tí mo rí tó dúró gẹ́gẹ́ bí aṣíwájú wa, tí mo rí wípé ẹni tó dúró tán pẹ̀lú òdodo ọkàn ni, ẹni tó dúró tán pẹ̀lú òdodo ọkàn ni. Kí la wá ń tanra wa fún? Are we deceiving ourselves? Kí la wá ń tanra wa fún? Ẹ já gbàgbé wípé kíní kó ohun tí Ìgbòho ti ní. Mélòó nú àwa tá à ń pariwo, tá à ń ké tantan, tá à ń sọ wípé kinní kan Ìgbòho, kinní kan kinní kan Ìgbòho gba kinní kan kinní kan, mélòó nú wa láti ní ohun tí Ìgbòho ti ní? Ẹ já fọ̀rọ̀ àwàdà lẹ̀. Kì í sọ̀rọ̀ wípé bí wọ́n gbé à ń bí ìlú ara wípé bí wọ́n gbé à lè jẹ́ nǹkan, à á jẹ́ nǹkan. Ṣùgbọ́n ẹni tó ti jẹ́ nǹkan lọ́wọ́lọ́wọ́ báyìí tá a mọ̀, mélòó nú wa láti lóhun tó ní? Let's say the reality. Let us say the reality. Ṣùgbọ́n ọ̀gẹ̀dẹ̀ wá wo kòkóyè, ó wá di igi burúkú fẹ́yìn kan. Ẹ ti wò wípé ẹ ti arrive, ẹ ti débi tẹ́ ń lọ, ẹ ti wá gbàgbé wípé ẹni tó gun àkàbà tó fẹsẹ̀ ta àkàbà nù kò mọ̀ wípé ìṣubú ẹ̀ tó bá ṣubú, wàhálà ní ó jẹ́ fún, because àkàbà tó fi gòkè tó fi ta dànù, tó jẹ́ kí òkè ẹ̀ kó jẹ́ rọrùn ẹ̀, ìṣubú ẹ̀ tó bá máa délẹ̀ tán, ìnira ni ó jẹ́ fún, because àtẹsẹ̀, àtàpá, àtòrí, gbogbo ẹ̀ ni ó kàn nígbà tó bá ṣubú tán. Rí àkàbà tí o bá gùnkè, má ta dànù. Tákàbà yẹn tó bá tiẹ̀ dá mọ́ nílẹ̀ fáwọn tó bá fẹ́ fi gùnkè. Tó o bá lè tún àkàbà yẹn ṣe, fàkàbà yẹn lẹ̀. Ìwọ lè wà lókè ní tiẹ̀, kó wà ń bẹ̀, kó má tà sákàbà yẹn mọ́, kó fàkàbà yẹn lẹ̀, kó fi lẹ̀ fáwọn tó bá tún fẹ́ lu àkàbà yẹn mọ́. Kó tó wá ta àkàbà nù, ó ti gbàgbé wípé ìwọ tó wà lókè, tó o bá ṣọ́ra, àwọn kan náà ń gbọ́n tí wọ́n ń bọ̀ lókè tó wà tó máa fẹ́ fà ẹ́ kó o tó yẹ pé o ò ní rí àkàbà sọ̀kalẹ̀. Ohun tẹ́lòmíì ò mọ̀ nìyẹn. Bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, ara àwọn nǹkan tí Ìgbòho ṣe ni mo láǹfààní àti ọ̀fẹ́ àti kálẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Ara àwọn nǹkan tó fa ìjáde àwọn ògidì ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, òun ni mo láǹfààní àti ọ̀fẹ́ àti kàjáde yẹn. Kí wá ń ṣe àwọn Fúlàní nìkan ló jẹ́ kí a jáde. Àwọn tí wọ́n jẹ́ ògúnná gbòǹgbò Olúwa, tí wọ́n mọ yóò gbénú kára wọn rí wípé àà 1914 ni wọ́n so wá pọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yà. Amalgamation wa dẹ̀ ti parí láti 2014. Ẹ fi wálẹ̀, jẹ́ máa lọ. Tí mi lè tí mo kí sísítà mi dára sí mi, ẹ ṣeun gan. Mr. Olóyè Sodiq, mo kí Mr. Adébáyọ̀ Adékúnlé, mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá ti ń wọrí ètò, ẹ jẹ́ ká máa rí comment yín ká lè máa kí Mr. Ọmọtọ́ṣọ́ Ibrahim, akínyìn o. Mr. Hamzat Sodiq, akínyìn. Gẹ́gẹ́ bí ohun tá à ń bá bọ̀, ẹ wá wo bí tá a délé nì. Àwọn ò sọ wípé Fúlàní nìkan là ń jà fún. Amalgamation yẹn ti over láti 2014. Tí nǹkan bá dẹ̀ ti over, tí ìgbéyàwó tó bá ti sún ni, á ṣáà lọ. Ó ti sú wa, aláàṣẹ mọ́. A fẹ́ jẹ́ kí ìran Yorùbá kó dá dúró, ká máa jẹ́ ìran tá à ń jẹ́bọ̀ láti ilẹ̀. Ẹ wo àwọn news Aláàfin Ọ̀yọ́, àwọn list Aláàfin Ọ̀yọ́ tí wọ́n kọ lẹ̀, tí wọ́n ti jẹ up to date láti 1000 and kìíní kan tá fi wọ 2000. Ìyẹn ni wípé ilẹ̀ Yorùbá ti ń dá kọ̀ǹtú àwọn nǹkan kan kó tó di wípé àwọn olórí burúkú yìí dé, àwọn tọkọ-tìyàwó tó wá so wá pọ̀. A ti ń ṣe àwọn nǹkan wá fúnra kó tó di kí wọ́n dé. Ẹ jọ̀ọ́, mo ń bẹ̀ wá ni, mo ń rọ̀ wá ni. Ọ̀rọ̀ bàbá wa Olúbàdàn, nǹkan ìgbésẹ̀ tó dáa wọn láǹfààní àtọ̀rọ̀fẹ́ àti ṣe. Ẹ jẹ́ kí àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kí wọn, ẹ jẹ́ ká lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, torí wípé ọba tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká jẹ́ kí àgbáyé mọ̀ wípé yes, ọba yìí ṣe dáadáa. Torí wípé tí wọ́n bá ṣe ohun tí ò dáa, àwa tá à ń kígbe rẹ̀.
Ṣùgbọ́n a rí dáadáa tí wọ́n ṣe, ẹ jẹ́ kí wọ́n mọ̀ kí wọ́n ṣe dáadáa. Bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹ jọ̀ọ́, ìgbésẹ̀ lèmi fẹ́ jẹ́ kí ẹ gbé lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àtẹ̀yìn ọba wa tó kù. Níbo ni ẹ bá ọ̀rọ̀ Ìgbòho, níbo ni ẹ bá dé? Níbo ni ẹ bá ọ̀rọ̀ Ìgbòho Òòṣà, níbo lẹ bá dé? Ẹ̀yin ọba wa, ẹ̀yin ọba wa tẹ̀ ń bẹ ní ilẹ̀ Yorùbá, níbo ni ẹ bá ọ̀rọ̀ Ìgbòho Òòṣà dé? Ọmọ inú ọ̀ṣà ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ́sì bí ọmọ ẹlòmíì ẹ bẹ́ẹ̀ ṣe mú Tinubu. Ìgbòho kò ṣàṣà burú, àbí ọ̀nà onígbò fi ṣàbúrú sílẹ̀ Yorùbá? Kò ṣàṣà burú, àlàáfíà òun ló lé sílẹ̀ Yorùbá náà. Ó máa yà mí lẹ́nu o. Èèyàn bá wa, ẹ̀ ń jọ èmi lójú o, torí kéèyàn kúrò nínú ìlú láti bí ọdún 4 kódà sì wà lẹ́yìn odi up to date, ká má ti rí ọba kankan. Normally wọn láwọn ọba wa ń jáde, ṣùgbọ́n ẹ dákun, ìjáde yín ò tí ì tó. Yìí fẹ́ pariwo lálẹ́ yìí nítorí pé wọ́n ti wá fún mi ní wọ́n ní, torí ara ń kan mí, ló dẹ̀ ń bí mi. Wọ́n dẹ̀ ní kí n máa fi ìbínú sọ̀rọ̀, ohùn mi á máa lọ sókè jù báyìí lọ. Ẹ̀yin tí a bá fẹ́ dá sétò, +23480626901 4, +23480626901 4. Tí ẹ bá ní àǹfààní àti ọ̀fẹ́ láti fẹ́ dá sétò, ẹ lè pè wá direct, ẹ lè pè wá ní WhatsApp, +2348062698014. Ìhà olókọ sí yín, kí ni àwọn nǹkan tẹ́yin lè sọ lórí ìgbésẹ̀ tí bàbá wa Olúbàdàn tí wọ́n gbé? Kí ni àwọn nǹkan tí ẹ fẹ́ sọ fún ọba wa tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jẹ́ nílùú Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé? Ẹ jọ̀ọ́, kí ni àwọn nǹkan tí ẹ fẹ́ láǹfààní àtọ̀fẹ́ àti bá wa sọ? +2348062698014, àbí kí n kọ sínú comment section ní +2348062698014. Ẹ lè pè wá ní WhatsApp. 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 À ń retí kọ́ yín. +23480626901 4, +23480626901 4. À ń retí kọ́ yín kí ẹ pè wọlé ká gbọ́ nǹkan kan látọ̀dọ̀ tiyín náà. +234 +23480626901 4. Ọlọ́run á gba ilẹ̀ Yorùbá fún aláṣẹ ọba mi Èdùmàrè. Tí a bá rí ìpè gbà látọ̀dọ̀ àwọn èèyàn wa, ọ̀rọ̀ wa ò ní jù báyìí lọ lénìí. Ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń wọlé, ìkànnì Ìmọ́lẹ̀ Yorùbá lẹ wà, ìkànnì tí a ti ń sọ bó ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, ìbẹ̀lẹ̀ láǹfààní àtọ̀fẹ́ àti wà lọ́wọ́lọ́wọ́. A dẹ̀ kí bàbá wa lẹ́ẹ̀kan sí, bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, fún ayẹyẹ ìgbadé wọn tí wọ́n ṣe ní ọjọ́ Sátọ̀dé tó kọjá, wípé oyè á mórí o, agbára Ọlọ́run. Ọlọ́run á bá wà pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni a kí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn fún ìgbésẹ̀ akin tí wọ́n gbé lórí àwọn kànáńkòrí àwọn ẹni ibi tí wọ́n jẹ sẹ́ríkí nílùú Ìbàdàn. A dẹ̀ ń rọ ẹ̀yin tẹ́ ẹ̀ ń láǹfààní àti ọ̀fẹ́ àti wò wá, tí ohunkóhun bá wà láti fọwọ́ pé ẹ fẹ́ ṣe fún Ìmọ́lẹ̀ Yorùbá, gbogbo àwọn bí Nàìjíríà ṣe rí, ẹ lè kàn sí mi ní WhatsApp mi, +23480626901 4, +23480626901 4. Tí ẹ bá chat wa up, ọ̀kan tí ẹ bá béèrè, á fi ìdáhùn ẹ̀, á fi ránṣẹ́ sí. Ẹ ṣé gan. Ọlọ́run á máa bùkún wọ̀nyí tí ẹ jẹ́ olólùfẹ́ wa o. Ibi tí ẹ dẹ̀ tí ń mu kò ní tán bẹ̀ wọ́ lágbára Ọlọ́run.
Ọlọ́run ní fi yín sílẹ̀ o. Kò bá jẹ́ owó dátà, kò bá jẹ́ owó nǹkan kan láti fi ṣe àtìlẹ́yìn fún ìmọ́lẹ̀ Yorùbá, inú wa máa dùn sí o. Ọlọ́run dẹ̀ ní fi yín sílẹ̀. Lórí ọ̀rọ̀ olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà tí mò ń láǹfààní àti ọ̀fẹ́ àti sọ, tí mo ti ṣàlàyé ẹ̀, tí mo dẹ̀ ti yànnàná ẹ̀ fún bàbá wa Abímbọ́lá Ọ̀wọ́adé, torí mo mọ̀ wípé bàbá máa wo fídíò yìí, wọ́n máa wo fídíò yìí. Ọ̀rọ̀ olóyè, èmi nígbàgbọ́ wípé Ọlọ́run tó bẹ̀rẹ̀ iṣẹ́ ó máa parí ẹ̀. Èmi mọ̀ wípé láìpẹ́ láì jìnnà, dúdùn báyìí òun lọ sùn ó sùn. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká lọ fọkàn balẹ̀ o. Yorùbá Nation gbígbà ni. Yorùbá Nation, èmi ń sọ wípé gbígbà òun ni Yorùbá Nation. Ẹ já fọkàn balẹ̀. Àwọn bàbá wa wọ́n ń ṣiṣẹ́ akin lábẹ́ aṣọ. Àwọn bàbá wa wọ́n ń gbìyànjú lábẹ́ aṣọ. Àwọn nǹkan kan bẹ tẹ́ pé a láǹfààní àtòrò ọ̀fẹ́ àti sọ síta nítorí àwọn kọ̀nàkòrí ẹ̀dá, àwọn ẹni ibi, àwọn olórí burúkú tó máa ń da ìrìn àjò rú. Nítorí pé tí a bá ti sọ anything, wọ́n á ti fò jáde bí ẹran. Ẹ ti mọ̀ wọ́n. Àwọn bàbá wa wọ́n ń gbìyànjú lábẹ́ aṣọ, wọ́n dẹ̀ ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ẹja láǹfààní àtọrọ ọ̀fẹ́, ẹja máa gbáradì, ẹja máa gbáradì, ẹja máa gbáradì. Ọlọ́run á dúró ti oníkálukú wa, Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká máa fi àdúrà ran àwọn bàbá wa lọ́wọ́, bàbá Bánjí Akíntóyè, olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo àwọn mídíàs pátá. Ẹ jẹ́ máa fi àdúrà, ẹ jẹ́ ká máa fi ràn wọ́n lọ́wọ́ torí akọ iṣẹ́ òun ni àwọn mídíà wa ń ṣe. Àwa tí a jẹ́ mídíà, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ lẹ́yìn tá a kì í lè sọ níta gbangba. Oríṣiríṣi mélòó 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 la fẹ́ kà. Ṣùgbọ́n a dúpẹ́ wípé Ọlọ́run ó ń dá ẹ̀mí wa sí, Ọlọ́run ń pa wá mọ́. Tẹ́ bá rí mídíà míì tó bá jí, tó bá sùn, tó bá tan kámẹ́rà tẹ́ ń gbóhùn ẹ̀, ẹ máa bá a dúpẹ́ o, torí ohun tí ẹlòmíì ń kojú lábẹ́ aṣọ ó ju ohun tá à ń rí níta gbangba lọ. Àwa gan ò mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tá a wọnú ẹ̀ tán la tó mọ̀ pé àṣẹ wípé ohun tó lágbára tó báyìí ni. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ sí mi níbi ọdún 2 sẹ́yìn. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lára àwọn ìrírí táà náà rí nínú wípé a jẹ́ mídíà nínú Yorùbá Nation ni. Torí lọ́dún náà lọ́hùn, mò ń ja ogun kan lọ́wọ́ tó le dandan lórí social media yìí. Tógun yẹn le dandan, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ torí kò sí nǹkan tí Ọlọ́run máa ṣe tí ò ní fàyè ọpẹ́ lẹ̀. Ọlọ́run fàyè ọpẹ́ lẹ̀ fún gbogbo nǹkan. Mo dẹ̀ gbà fọ́lọ́run torí àtorí nǹkan ṣe kan lọ́lọ́run ọba aláwòrán bí. Àwọn mídíà wa tẹ bá rí tó bá jáde tó bá ṣètò, ẹ jẹ́ máa ṣàdúrà fún wọn o, ẹ jẹ́ máa kí wọn, ẹ jẹ́ máa yìn wọ́n o, torí kò rọrùn o. Oríṣiríṣi ni àwọn nǹkan kan tí ò ṣe é fẹnu sọ ló ń ṣẹlẹ̀ sí oríṣiríṣi. Kò sẹ́nìkan tó sọ nǹkan sí mi o, kò sẹ́nìkan tó sọ anything fún mi o, ṣùgbọ́n lára àwọn nǹkan táwa náà ta dojúkọ, ta tún bá pàdé, tá a bá ń rírú àwọn nǹkan báyìí, àwọn tó ń tún jẹ́ ọ̀gá sí wa, mélòó mélòó wá ní tiwọn, tí wọ́n á tún máa ju tiwa lọ torí tiwa wọ́n sì kéré. Ṣùgbọ́n ẹ jẹ́ máa fàdúrà ká máa fi ran àwọn àjìjàǹgbara lọ. Gbogbo àwa ìkànnì tí a dúró sún gbá ní mọ́ kí o, ẹ jẹ́ ká fọkàn balẹ̀, ẹ jẹ́ ká lọ fọkàn balẹ̀. Ibi tá à ń lọ á débẹ̀. Mò ń fi yẹn dá yín lójú. Ibi tá à ń lọ á débẹ̀. Wàláhì tàláhì sínú láìláì síláwà, á débi tá à ń lọ. Ọlọ́run dẹ̀ ní fi wá sí Elédùmarè á wà pẹ̀lú wa o, à ní ṣe lásán. A kí bàbá wa lẹ́ẹ̀kan sí Abímbọ́lá Ọ̀wọ́adé, ẹ lágbára Ọlọ́run ẹ pẹ́ lórí oyè o. A dẹ̀ tún kí bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn fún ìgbésẹ̀ akin tí wọ́n gbé lẹ́ẹ̀kan. Gbogbo wa la máa kí yín o bàbá, ẹ pẹ́ lórí oyè o, lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọba tó kù ní ilẹ̀ Yorùbá, gbogbo ibi tí Sẹ́ríkí bá wà, ẹ bá wa fi igi, ẹ bá wa fi fọ́n wọn dànù. A fẹ́ wọn mọ́ ní ilẹ̀ Yorùbá. Gbogbo Sẹ́ríkí, gbogbo Sẹ́ríkí, torí à ń gbọ́ pé Sẹ́ríkí míì gan lágbára ju ọba ilẹ̀ Yorùbá lọ. Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ǹjẹ́ sórí ẹ̀ ṣerú ẹ̀ ń ṣẹlẹ̀ ní ilẹ̀ àwọn Haúsá lọ́hùn? Ìbéèrè ni o. Ǹjẹ́ ṣé irú ẹ̀ ṣó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ àwọn Haúsá lọ́hùn? Kí ọmọ Yorùbá kan kó jẹ oyè ńbẹ̀, kí oyè tiẹ̀ kó wá ju tí ọba ìlú wọn bẹ̀ yẹn lọ. Torí oyè lásán làwa kan tó ń jẹ yìí fún. Wọ́n wá jẹ́ tán, wọ́n fi aṣọ àwọn dọba. Àwa ni kò yẹ ká gbà fún wọn.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.